أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
الصائمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك عليه عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم وبارك عليه عدد الذاكرون وكلما ذكر الذاكرون وعدد كلما غفل عن ذكره الغافلون، وعلى آله الطيبين وأصحابه المجاهدين في سبيل الله وعلينا معهم أجمعين. ثم أما بعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Atúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillahi Rabbil Alamin. Lẹ́nu ọjọ́ tó bá tọ́ lọ títí lónìí, nǹkan ti ṣe. Lọ́dọ̀ ọdún bàtà jí yìí títí lọ́sàn yìí, nǹkan ti ṣe. Lọ́dà nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ kò ní báyìí. Ọlọ́dà padà burú sí Ọlọ́run. Ọlọ́jà sí ọ pẹ̀lú ẹ̀mí gbogbo. Nàìjíríà pa ó lé ọ̀sẹ̀ tó fẹ́ kú. Sẹ̀tọ́ wà lórí àlìkí àmàlù tó wà lórí àlìkí tó kúkú lé àà. Ọ̀sẹ̀ tó fẹ́ lọ tó ọmọ tó lè bá lọ́rùn pé sí wáyé méjì. Lórí àti tó bá tó tó wá, tó bá tó wá lẹ́nu tó wá. Ọlọ́run tó ṣe wá ní Mùsùlùmí, adúgbò fún Ọlọ́run. Ọlọ́run wọ́n yìí ẹsẹ̀ wa kó ní Ìsìláàmù. Ìjì gba ìsìn lọ́wọ́ ìyàdáwò tí dé, tó lọ wá tẹ̀sí ilé ìlú. Yóò wá tẹ̀sí lọ́wọ́ wọn lọ́dà wọ́n fàdáwò lẹ́kẹ̀ẹ́ wá. Ọlọ́run wala tamutunna illa wa antum muslimun. Ẹ má kú wà ní kẹ́ jẹ́ Mùsùlùmí. Allahumma amitna ala dinik. Ọlọ́run pa wá lórí ẹ̀sìn Ìsìláàmù náà. Dàpọ̀ áàpù sẹ́ni kò sí bá mi kú lọ́rùn. Bó ti ń dàgbà sí o, bẹ́ẹ̀ ni kú súnmọ́. Bó ti ń ṣe bẹ́ẹ̀ lè, ipò lé ọlé ọdún kan sí, bẹ́ẹ̀ náà ní bí ọdún kan tó fi kú láyé. Ọlọ́jẹ́ mi wọ́n kú lórí Islam. La ilaha illallah. فخطبتنا اليوم تجري حول قضية السنة. Ọ̀rọ̀ wa lónìí yóò lọ síbi pé kí ní jẹ́ súnà, gẹ́gẹ́ bá ti mọ̀ pé súnà ní ta bá kà lọ́tọ̀ dàda Muhammad. Nìkan òní ipò wíwá yìí súnà ní. Ó ní innamal a'malu binniyat. Gbogbo sẹ́ta bá ṣe pẹ̀lú àníyàn ní súnà ní. Àwòfẹ́ yìí, àbájáde ṣiṣẹ́ kan, àwọn àdìgbà mẹ́bí ló ṣe iṣẹ́ yẹn ti di súnà. Àwòtẹ́kìrì, ànábì ló ṣe àbáwọ́ ṣe lójú ẹ̀, ànábì wá pàṣẹ ẹ̀kọ́ wọlé. Kò sọ fẹ́ nìyẹn pé má ṣe má, ó ti di súnà. Torí ànábì yẹn ti ju ẹnì kẹ̀kẹ́ tó bàbá rẹ̀ sẹ́, kọ́nà tó bá rẹ̀ síra rẹ̀, kò ní ti ju àtijẹ́ fúnra rẹ̀. Bó ti lè iṣẹ́ náà jẹ́ sẹ́ẹ̀tì ju tó. Ọlọ́run sẹ́ẹ̀tì ju sànẹ́bì, ojú gbà yẹn ti gbé ànábì òsì lè kọ́. Ẹlòmíì yọ̀rọ̀ ìsẹ́kìlì ìsìnmẹ́ inas yọ jẹ́ tuntun létí àwọn èèyàn. Ọlọ́run sẹ́ẹ̀tì jù sí. Ìtìjú ni ọmọ tí ń gbọ́ lọ́yẹ̀ tó wá pè wọ́n fi orúkọ rẹ̀ gbé èèyàn. Òun náà ló gbà sọ́dọ̀. Òun náà wá ní ọmọ ànábì lò. Ànábì náà tó wá fẹ́ fámìlì rẹ̀ fún. Ọ̀rọ̀ sì tún ní kí ànábì lè gbá ìyàwó padà torí wọ́n kọ́ra wọn, wọ́n ti kọ́ra wọn lẹ́. Sẹ́ẹ̀tì jù kọ́. Ní ìṣesí Lárúbáwá àti ìṣesí gbogbo ẹ̀yà ní gbogbo orílẹ̀-èdè ayé, ọmọ tó fi ń dùn ọ́, òun náà ni wọ́n fi ń kó ọkọ rẹ̀. Ọwọ́ afẹ́ ẹbí rẹ̀ fún un. Àbí wọ́n wá jẹ́ àwọn akọ̀rọ̀ àwọn ọlọ́dún wa ní tò Ọlọ́run tó kọ̀ lọ́dọ̀ ànábì lè fẹ́ níyàwó. Sẹ́ẹ̀tì dúpọ̀. Táwọn yóò ṣe fún wa tó lè ní fẹ́ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ ibẹ̀ ni Sayyidatuna Aisha radiyallahu ta'ala anha. Láìsà tó bá ṣe kí ànábì ọgbà kẹkẹ lọ́nà ìkùláni bá ànábì ti di tó ayàwó rẹ̀ kọ́ pa má pẹ̀lú tó fi hàn. Ó sì tó lè fẹ́yàwó Zaidu. Zaidu ibn Muhammad. Zaidu tó fi ń pè ànábì. Wọ́n wá ní àá lọ́lọ́ wá sọ àyà kalẹ̀ pé má kana Muhammadu aba ahadin min rijalikum walakinna rasulallahi wa khataman nabiyyin. Ànábì èsì bàbá ẹnìkan ló yín, òjíṣẹ́ Ọlọ́run ni, yóò ṣe bàbá ẹnìkan ṣé kìí ṣe bàbá kọ́símù. Ọlọ́run fi àyà òun tu àyà ní lójú ni, torí iṣẹ́ àtijú ni. Àmọ́ ìyẹn kùsùsì yàtọ̀ rọ̀súlù ní ànábì nìkan ni. Kìí ṣe kọ́kọ́ tó wá fi ń pè ọ́ kí wọ́n wá lè gba ìyàwó rẹ̀. Ọlọ́run ọ̀rẹ́ sọ sí ọ̀pọ̀ gba ìyàwó rẹ̀. Ní ẹlòmí ọ̀gbọ́ súnlẹ̀ lé. Ìmọ̀ tí sọ fún gbogbo ìgbà tó fi da ayé rú lónìí, òun lọ̀rọ̀ súnmọ́. Ọ̀daràn gbẹ̀sí fáìn, wọ́n kà á jù wọ́n lẹ́sẹ̀. Ẹnìkan ọ̀gbọ́ pé ó ti dárò gbẹ̀sí ó lẹ́sẹ̀ á. Àmọ́ súnmọ́ òkun síbẹ̀. Nẹ́fìlà ni wọ́n yàn òun súnmọ́ ní sí. Súnà pọ̀, súnà ní nǹkan tó tún gbọdọ̀ débẹ̀. Bí èyí tí wọ́n kà ó, ọ̀gbọ́dọ̀ débẹ̀. Khususiyat Rasul ni. Àwọn sífàtà khuluqiyya, àwọn sífàtà khalqiyya. Àbí wọ́n ti dá ànábì súnà ni wọ́n ti dá ACC ń pọ̀ ní Muhammad. Ọwọ́ ní ACC ò ní pọ̀ ní sí. Kọ́dà ní stúdíò ní Egypt, ibi tí ACC pọ̀ níbẹ̀, ACC máa ń wọnú stúdíò lọ. Kọ́dà ní pírẹ́sidẹ̀ntì ọba sọ̀rọ̀ lórí ACC báyìí. Ó ní àá wọ́n sì lóògùn kan tó máa fi pa àwọn tí ACC ọmọ rẹ̀ lẹ̀ báyìí. Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀ lù. Tọ́mọdé bá sùn báyìí, ACC yóò sì dúró báyìí. Yóò sì kú pẹ̀lú yóò sì wá. Yóò sì gbó bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam súnà ni sífàtì kùlùkíyà ànábì èyí ọ̀rọ̀ báyìí tó bá fẹ́ wọ́yìn. Sábà tó fi lọ́wọ́ ìbáyìí lójú ọ̀rọ̀ lò bá ànábì ti mọ̀ ọ̀rọ̀ wájú náà ní ẹlẹ́yìn tó bá fẹ́ wọ́yìn. Bàbá ní wọn náà máa ṣe bẹ́ẹ̀ kò lè rí sí khususiyat Rasul sallallahu alaihi wasallam. Àwọn sífàtì kùlùkíyà àbí bàbá ti mọ̀ ọ̀rọ̀ súnà ni. Ibadallah, ẹ̀yọ́ ló sọ̀rọ̀. Faqad ishtaharat lana hadith mashhur kullu bid'atin dalalah wa kullu dalalatin fi an-nar. Àdìsí kan gbajúmọ̀ tó ní gbogbo tó bá jẹ́ bídíà ànú ni bídíà lọ́wọ́ náà ni. Bẹ́ẹ̀ àmọ́ nǹkan ní èsè bídíà táwọn ní èsè bídíà. Kò sí àdìsí tó sọ fún wa pé tọba ṣe báyìí o, òun ni bídíà. Tọba ṣe báyìí o, òun ni bídíà. Al-aslu al-ibaha fi kulli shay illa ma harrama rabbi. Ìtí ń jẹ́ ìpìlẹ̀ gbogbo nǹkan ni pé gbogbo nǹkan lọ́nà sí lẹ́tọ̀ọ́ fún wa. Àyàfi tí Ìsìláàmù bá ṣe léwọ̀. Ọtí ẹ̀tọ́ ni tẹ́lẹ̀, agbóyò ni Lárúbáwá mu tí ju ẹni bọ̀dì lọ. Ní ìran tó bá túnmọ́ lábá ni wọ́n mú tí kò lé ìlú sọ́jú bá wọn. Ẹni wọ àwọn ọ̀rẹ́ ìran tó bá súnmọ́ Lárúbáwá, kódà èbó tó sọ tí òwò tó Lárúbáwá. Ẹni wọ náà mí ọtí wọn dá. Nígbà tí Ìsìlámù ọ̀fẹ́ kọ tí fún Lárúbáwá tọ́lọ̀ gbé wá, ó ní la taqrabu salata wa antum sukara. Ó ní yasalunaka anil khamr. Ìrẹ́ àlẹ́bí wọn máa bí ó nípa ọtí. Nígbà alábáwá ọgbà, aláwọ̀ kan tí wọ́n sì Ìsìlámù olówó òkú tí, òun sì máa mú tí. Kẹ́sì mùsùlùmí ẹlẹ́bọn ló sì ní òun náà lọ síta. Tí ọ̀dà tó wọ́n kú láti ẹsẹ̀ ní tó kù lóde. Fún bá wáyé ó ẹsẹ̀ kẹlẹ́ ọ̀bá wọlé àti bàtà kẹ́kẹ́ tí ẹ̀rọ bá wọlé. Ntí Ìsìlámù bá hàn lámà, olùtìtì èèwọ̀. Èèwọ̀ wà ní àdádálẹ̀ tó dálẹ̀ tó bá ti ṣe tó wọ̀ náà. Kì í ṣe pé ọwá ní ẹ̀dá kójọ yẹn lẹ́fìlà lọ́la, bídíà ní ọmọdé náà, èyí ò kí Yàtọ̀ sọ pé Allahu Akbar, táwọn tó tó lẹ́yìn sọ pé Allahu Akbar, wọn ni bíbí àlọ́tòrí ọwọ́ náà. Ẹni tó bá sáájò ní àtọ́sí ó pàtó lọ́wọ́. Ìtẹ́kùn ya jàmá ẹgbẹ́ ìsìlámù yẹ. Àwọn sàábẹ́sẹ̀ kan àyùmọ́yé nǹkan tàbí sọ pé wọ́n ṣe wọ́n sì ṣe. Ìtọ́ láti dùn ṣáà ọlọ́run rẹ̀ létí, ìwọ́n wá tẹ́lá kan ìrírí lẹ́kùn àti wọ́n ti fún mi ní Sàwùjí, wọn tẹ́ jáde ní wọ́n tà. Èmi àti òṣìṣẹ́ ọba ìmọ̀tàlá lọ́wọ́ àyàtọ̀ ọmọ Sheikh Adam lájọ lọ lẹ́kùn àgbámi ní Jẹ́dá ní wọ́n fún wa ní tíra yẹn. Wọ́n ṣe é síbi ìwáwù newspaper kan láti ní ìwáwù ìjọ mẹ́jọ mẹ́jọ ló máa jáde ní Egypt. Àfáàyà pé Najib Mahfuz òun ló ṣe síbẹ̀, wọ́n wá kòjò níwọ̀n wọ́n wá tẹ̀. Gbogbo tí sàbẹ̀ kúlà fáwọn ọ̀ṣìdù àwọn àlífà mẹ́rẹ̀ lẹ́yìn ànábì ní tí wọ́n ṣe nínú ìsìláàmù dákẹ́ bí òṣè tó ṣe bá rẹ̀ kọ́ kírẹ́tì rẹ̀ gbogbo ẹ̀ síbẹ̀. Inshallah tí n bá ìdí ìtúlé tíra pọ̀ ní mo ti ní káwọn ọmọ tú òyìnbó mọ kà ó sì já ìsọ̀ tí sàbẹ̀ kọ̀ọ̀kan sí fún wa. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ sàbẹ̀ sì yàtọ̀ sábà yìí o. Àná Muhammad sallallahu alaihi wasallam ọkọ̀ sùn jọ kan ọwọ́ ńlá láàyè ìlà olóòwò àjẹ́ náà òun wá gbọ́rọ̀ ẹsẹ̀ nìkan níwájú òun làwọn láti bá ṣe fáàrí pé àwa tápà lákòókò wà nìkan torí pé bìlà tápà ni, tápà Ethiopia ni, lùkù ṣe lápáwá ẹ̀rí pé dúdú ni lọ́ba láti rẹ̀, ọmọ Ethiopia ni, ọmọ Abaṣí ni, lóòbí Abaṣí ni, àdísì ni títà bàbá wípé àwọn làwọn kọ̀ọ̀kan wà jẹ́lẹ̀ wọ́n ṣáájú ànábì wà jẹ́lẹ̀ báṣì. Ànábì wá gbú ẹsẹ̀ rẹ̀ lóòbí torí lábọ̀wọ̀ ọmọ bí pé báà ni wọ́n fi pè ó ní lóòbí lóbi lóbi. Wọ́n dẹ̀ bẹ ní Ethiopia, wọ́n bẹ ní Masari, wọ́n bẹ ní Libiyati, wọ́n bẹ ní Àsìwárì, gbogbo ibi táwọn ẹ̀yà tápà wọn kọ̀ báyìí, àwọn obìnrin wọn máa kọ́. Irú báwọn ẹ̀yà tápà wá sí wọn rẹ́sẹ̀tì wọn gẹ́lẹ́ bẹ́ẹ̀ wọ́n máa rẹ̀ létí odò ni wọ́n sì gbé, wọ́n sì kọ́ mẹ́ta mẹ́ta báyìí, wọ́n sì lé méjì wọn. Wọ́n ṣe láńbáwá, ọ̀nà wọ́n sàn láti Egypt mọ́ Ethiopia mọ́ Sudan, ìlú mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wà nìyẹn. Ẹ́ omi néèlì yẹn náà ló pa wọ́n pọ̀. Néèlì yẹn àti Ethiopia ló ti sọ̀wọ́ Sudan. Uganda ló tì wọ́n lọ́rùn. Uganda gan-an ni néèlì ti ń sàn wá. Tẹ́lẹ̀ tí àwọn Uganda tẹ́ lẹ́kọ̀ọ́ Sudan, lẹ́kọ̀ọ́ Ethiopia lẹ́tì tìra wọn ni. Núbì ni tápà Ethiopia ni. Ànábì dé ìlú wọn. Ànábì ṣe yíra lọ Hábáṣí. Ànábì wá ní òun gbọ́wọ́ ẹsẹ̀ ìlà níwájú wọn. Ṣáájú wọn níbi láti tẹ̀lé. Ànábì wá ní bílá kí ló máa ṣe fọlọ́ tó fi ṣáájú mi wọ tí ìfi gbọ́wọ́ ẹsẹ̀ rẹ wájú. Bílá ní ìní sáàtù alákan àti kìkìrákà kí n yẹn fìlà. Ànábì kọ́ sọ fún pé máa yẹn fìlà lọ́wọ́ àti sàtù alákan. Àwọn èèyàn gbọ́ mi. Ànábì kọ́ ó kẹ́wọ́ pé kí n sàlùwàlá kí wọ́n á ní jòkó lóye ẹ̀fẹ́lẹ̀ kó àwọn ṣẹlá kàbíyèsí. Ọ̀tá ètò torí rẹ̀ gbáwájú àlọ́ Muhammad. Ètò torí rẹ̀ ló. Ìgbà tí Bìlá wá ń pè ó, ọ̀tọ̀ lẹ́ni tó lára àrùn. Wọ́n máa ń wà náà tó lára àrùn. Àwọn òun ò ní ohun. Ìtọ́nà bá ṣe fún ọ tí ò bá ṣe fẹ́ lómi, gbà fẹ́ lómi. Ọlọ́run lè ṣe gbogbo nǹkan fún ọ tán. Kò sí bó ti lè tó láyé, ó tún rẹ́ nìkan tó ní, á, ìta àwọn àsọdọ̀ tiẹ̀ lọ wá. Ó lè ní ká ẹnu ọ̀nà tọ́nà ń ṣe fún ọ, ẹnu tó ṣe fún ọ kò sì dábí rẹ̀ fẹ́ lómi ṣe dúpẹ́ ni. Ó ti owó lómi, ó lè ní ká. Ó tún dọ́gba rẹ̀ gan, ó tún fọwọ́ kọ́yìn. Sunday tó Sunday dé lórí ìbọn wà ní ọ̀dọ̀ bàbá kalẹ̀ jáyé ní Kòròdú. Wọ́n sì ní ṣe wáàsí, mọ́tò tẹ̀ fún lálàsí lọ́nà. Bàbá sí ìlànà oṣù mi tí wọ́n bí tá àti ń sáré àti àlùkálẹ̀ gbogbo bọ̀tọ́ọ̀nù fẹ́tò mọ́tò. Oṣù Ìjẹ̀bú wọ́wọ́. Àbádébẹ̀, Allahu Akbar. Nígbà.
Àwọn onílẹ̀ òní Ọlọ́run dáwọ̀ èèyàn lọ́la. Mọ́sálásí tó kọ́ ọtọ́ tèmi ìdí méjì, dẹ́kìnì mẹ́ta ló sì di dẹ́kìnì. Fífẹ́ rẹ̀ ṣe wá rí òkú tẹ̀mí ṣe tírí tírí yìí, òkú ẹyọ kọ̀ọ̀kan tó mẹ́fẹ́ báyìí.
Allahu Akbar.
Mo ní ká nǹkan jù nǹkan lọ. Òpó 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 bí òpó ní. Ọwá ní olówó kan gba donation. Ó ní òkú ọ̀rọ̀ òkan wá bí. Ó ní because mọ́sálásí yìí tí ọ̀rọ̀ tó ti dá sí ìgbà tó bá fi tó rọrọ̀ láyà ó ti parí ẹ̀. Ìwọ tó bá wù dá sí, ìwọ tó bá wù dá sí. But òun ọ̀rọ̀ òkan wá ló ti fáwọn 50,000. But ìgbà tó dé bí òun náà wò pé ìbá tó dá náà wọ́n máa fún ní 5 million, ọkà sí báyìí sí, ó ní 5 million, ọkà yàtà sí lójú, ó ló ti change o, 5 million. Àrò pé gbogbo òjòkó àwọn aláwọ̀ àpá ní 5 million ju àwọn eléyìí ní. Kò síbi tó dé, wọ́n tún rí táwọn kan ṣe kí ni wọ́n ju ọ̀rọ̀. Ọ̀tọ̀ ní sàábẹ́ tó lálàá, àmọ́ sàábẹ́ tó lálàá ò lóhùn. Ànábì arúgbó ti láàrú. Ànábì kan kọ́ lálàá. Nàbí fi ní, òkúlù bí i àgbàlá, òkúlù dọ̀lá láti bẹ̀rẹ̀. Àmọ́ ànábì náà ní Mansana sunnatan hasanatan. Kí ló dé tẹ̀ ìka wà àdìsí yẹn? Ẹni ó bá dá lánàá dáadáa kan lẹ̀. Fàlà ó ní sunnatan hasanatan. Súnà dáadáa kò ní bìbí àtàní hasanatan. Fàlà wà ájìrù wa wà ájìrù mọ́ni àmìlà bí ha yóò lẹ́sàn rẹ̀. Gbogbo ẹni tí bá wá ń ṣe ìlànà tó làwọn lẹ̀, ànábì ọ̀la sọ̀lá ìlànà òun lẹ̀ lòun lọ́kàn wò ó. Ó wá la ìlànà tó dáa lẹ̀. Ànábì ọ̀pọ̀ mọ́sálásí bá ti pọ̀ yìí. Wọ́n ọ̀dẹ́ kìíní rẹ̀, ẹwà àtàkà, ẹ̀kíní ọ̀pẹ, kó lè máa ń pè é. Ìmọ̀ ọ̀pẹ lọ fi ṣe tó tó bá ń rọ̀ yọ́ máa dà sínú mọ́sálásí ni. Ṣé àwọn àná lè kọ́ mọ́sálásí ní ìtàlẹ́ ìbá kẹwàá máa? Ṣé tí ó wà ẹni ọwọ́ Màdínà lónìí, rọ́ọ̀bì rẹ̀ yọ́ máa sí ọba yìí. Ó lè rí ẹ̀pẹ̀ yóò kan. Ọ̀pọ̀lọpọ̀ àdínsì tó jáde láyé ànábì tí bá ń bẹ lónìí bí ó ti wí fọ́ọ̀rù. Obìnrin kan ló wọ̀, òun ló lè bá ànábì, kì í ṣe bá ànábì ló ní ẹ̀yin obìnrin ẹ lọ ránṣọ tí wọ́n máa wọlé. Ẹ lọ ka fíkù súnà ní sẹ́yìn sábì. Ẹ má jẹ́ káwọn èèyàn dààmú wá ní ọ̀rọ̀ Ìsìlámù. Kí ló dé tẹ́lẹ̀ fi súnà dààmú ayé? Ẹlòmíì fi súnà sọ ọmọ àti bàbá dọ̀tá. Kí ni wàhálà? Tó bá ti wọ́n kí níyẹn ò lè jèrè ọmọ yẹn mọ́. Torí kò ní kí ọ. Àwọn ẹgbẹ́ bínú ní ìsìlẹ̀ ní Facebook pé ẹ máa gba ọ̀sìn lọ́mọdé. Ẹ̀yin gẹ́gẹ́ wá, ó ti sú ẹ̀yìn náà. Obìnrin kan ló lè bá lẹ́bi. Ó lóun fẹ́ràn kó o máa wọṣọ tí ó máa wọlé ẹni ká fíkù súnà, sọ̀híhù fíkù súnà, àwọn ará Sàúdí, ọ̀tọ̀ ní fíkù súnà ní sẹ́yìn sáàbì. Ojú mi tó kéwú níwọ̀n bá tèmi. Kéwú yìí, èmi ò kàwé o. Wọ́n bá báwa bá ti dọ̀rọ̀ primary school ó ní sọ̀rọ̀ ẹ̀dá yẹn bóòlù orí. Kọ́lá àwọn ọmọ mi ní bá ṣe mẹ́sẹ̀jì sí ní ìṣó owó tó bá dá sí kò mọ́. Àmọ́ kéwú yìí, ẹnìkan jẹ́ alúdò ní wọ́n ní pòfẹ́sọ̀ yìí mistake tó ṣe ní mistake tó ṣe ní mistake tó ṣe ní ó ti di òun lọ lọ. Onípe wá bí lábá ní. Oníkò mọ́ máa ń tìkì. Ó sì dákẹ́. Ní mo ní kéwú. Ní ìlú àgbà tí wọ́n wọlé kéwú, wọ́n kẹ́ jù mí síbẹ̀ mọ́ bára mi bẹ̀rẹ̀ ní mo kéré lé. Èyí sì ké dì sí mo ti ké darí àárọ̀ yìí. Obìnrin wa lè bá àlébì tó. Òun fẹ́ràn kó òun máa wọ aṣọ tó bá wọlé. Tó bá kú ẹ̀mí kí ni mímọ́ rẹ̀? Ànábì ní yẹn ní mímọ́ rẹ̀. Torí tó bá kú ẹ̀mí yàyí, kó tó débẹ̀ òun yẹn ló ti wọ̀ ọ́. Nílẹ̀ dẹ́sáàtì ní. Sílẹ̀ tí wáyà yẹn rèé. Ó kó ẹ̀rọ̀fọ̀ yóò máa rìn. Kò wọlé lọ́dọ̀ tí wá.
Allahu Akbar.
Láyé ànábì nù kò sí yẹn lẹ́ni sí gbogbo tó bá dé Mẹ́kà. Àbígbà tí wọ́n lọ wọ́n rí bí títì tí wọ́n dà. Ó ti yàtọ̀. Ẹ tíráyẹ̀ ẹ̀kọ́ ìsìlámù yé. Ànábì ní màsánà sùn mẹ́ta ní àsàlẹ́ta. Ẹni ó bá dá lánàá dáadáa kan lẹ̀. Ọ̀dà àdúgbò kan rí pé 31st December àti mùsùlùmí àti ẹtí ẹ̀sẹ̀ mùsùlùmí ẹgbẹ́ chọ́ọ̀chì. Ìwọ́n náà dá kíní kan lè fi kọ́ wọn fún chọ́ọ̀chì wa mọ́sálásí. Súnà tó dánú. Ṣé ànábì lọ sọ fún bíbá? Ibẹ̀ kọ́ ọmọ yẹn lẹ́fìlà tó bá ti ṣe àlùwàlá tẹ̀. Òun kọ́ tó bá ṣe kó òun lọ sọ fún un, ìjí mi lọ sọ fún mi pé ètò ní máa ṣe òun. Náà ní í ṣe.
Allahu Akbar.
Bìlá mímọ́ wá pè òun àti Abdullahi Ummu Maktum, àwọn méjèèjì náà wá pè wọ́n, àmọ́ Bìlá lọ pọ́pùlà jù. Ọba di àsìkò àsùbá. Bìlá ló fi as-salatu khayrun minan nawm. Bìlá ló fi kún ẹni tó dá láàrùn wọ̀ lára rẹ̀ mọ́.
Allahu Akbar.
Bìlá ló dá súnà òun bẹ́ẹ̀, ó sì jẹ́ súnà tó dáa. Ànábì ò pé ní mídíà. Ìkẹ́kọ̀ọ́ táwọn yẹn kírẹ́tì, ìrún tàràwí tà máa kí, wọ́n máa rù wọ́n dálẹ̀. Wọ́n máa rù sí ní nígbà tí a bí ìbídíà, sẹ́ni pé bídíà tí wọ́n dálẹ̀ yìí dá. Ànábì kí ijó àkọ́kọ́, èrò pọ̀, ó dijọ́ lẹ́ẹ̀kejì, èrò tún pọ̀ ju, ó tún dijọ́ lẹ́ẹ̀kẹta, èrò tún pọ̀ ju, ànábì ọba kí mọ́, ọba kí lọ, Abubakar ò kí, onítà ànábì ò kí òun ní kí. Ọba darí Umar, Umar ní à, eléyìí bá kí tiẹ̀ lọ́wọ́, eléyìí kí tiẹ̀ ní tọ̀hún níta, Umar ní kí ẹ sáà fún lè là, ṣé ó ti wù yí torí gbà ayé Umaru, Ìsìláàmù ti tún ilẹ̀ lọ́kàn ju ayé Abubakar lọ. Ìdí, ìgbà tá bá kiri débẹ̀ àwọn ìkẹ́lá ò sí Ìsìláàmù mọ́. Torí gbà tá ànábì bẹ̀rẹ̀ ayé kèrí rẹ̀ lọ́kàn wọn, torí ànábì wọ́n fi kírun, ànábì kú tán wọ́n làwọn ò ṣe mọ́.
Allah.
Abubakar wá jagun harbul murtadina, àwọn tí wọ́n fẹsẹ̀ sẹ́yìn ọjà wọn lógun. Nígbà tó Abubakar ò lójọ́ ọdún kààbọ̀ ló máa. Torí tó wà ní ànábì ó ti ní jì ní wọn ọdún kààbọ̀ ànábì fi jù lọ. Ànábì náà pé 60, Abubakar náà pé ọmọ ọdún 62 lòun náà. Ó sì ní ìyá àti bàbá láyé.
Allahu Akbar.
Àwọn ìyá àti bàbá rẹ̀ sì gbà sílámù. Ìgbà òun láyé Umaru, Ìsìlámù ti ṣe kí ni? Ó ti rílẹ̀. Ẹ̀rọ àní sáré mi wá kó àjọ ká máa ṣe wíìlì. Ẹ̀yìn tí ìrùn ìmọ́ra yóò tún di wíìlì dínkù. Kò pọ́sibù, lànà ìfìdí ẹ bá kọ àdísì, torí Kùránì gẹ́ ẹ̀rí kọ́ bí wọ́n ti kọ Kùránì ní bẹ̀rù. Súnà ni wọ́n fi kọ Kùránì, súnà àdádálẹ̀ tó dáa. Bí wọ́n ti kọ Kùránì ní pé sẹ́rí bísímíláì wọ́n kọ bá lọ́tọ̀, wọ́n kọ sí lọ́tọ̀, wọ́n kọ míìmù lọ́tọ̀, wọ́n bẹ́ẹ̀ ti tó Kùránì ní. Wọ́n kọ́ papọ̀ bí ẹ ti jọ́ yìí rẹ̀. Wọ́n làwọn ọ̀wọ́. Bẹ́ẹ̀ bá kó Kùránì yóò gbà tó báyìí. Ìgbà tó dáyé Òsùmánù ni Òsùmánù náà ṣe tá ànábì ò ṣe. Wọ́n máa lò wípé ọ̀yẹ̀ ẹjọ́ pé ẹ̀yìn wọ́n náà fẹ́ yẹn fúlá, wọ́n náà fẹ́ kí á sáfù, ó ti máa yíra ọ̀yà bísímìlà sáfù Allahu ó sì kí tàrà ìlú wọn, ó sì kí tó ní sẹ́rí pé àdáadáa lè tí mo dá lè yí dá. Kí là lọ́ọ̀ ṣe nínú múra? Tàràwí náà là lè kí torí pé sẹ́wọ́n múra kò ju wákàtí kan lọ, títà bẹ́ẹ̀ ló máa títà wákàtí kan lọ. Torí múra ní kọ́ ọlọ́ kiri kárí Ọlọ́run lẹ́ẹ̀méje kó o sì sáńsàfà àti mẹ́rìnwá múra tán. Ẹgbẹ́ Yorùbá mi. Múra tán. Kí wà láàárín òjò mẹ́wàá sí tó ní mẹ́wàá gbẹ̀yìn. Tàràwí náà là lè kí ọ̀dà ọ̀dà ọ̀dà. Àti ẹ̀gbọ́n pàdébì kí tàràwí. Lẹ́ẹ̀kan, ó kí lẹ́ẹ̀mejì, ó kí lẹ́ẹ̀mẹ́ta, ó tún máa kí mọ́. Tààjù kíkà kí ní mẹ́wàá gbẹ̀yìn Rọ̀mọ̀dánù bí wọ́n kì í ní Mẹ́kà àbí níjàmbá. Ànábì ò kí ń jàmbá pẹ̀lú ẹnì kankan. Kí ló dé táwọn kì í bẹ́ẹ̀? Bíbí àníyàn. Àmọ́ bíbí àtún hasana, bíbí àtún dáa. Bọ́dà bá àti kírun tó kù la, wọ́n lò wọ́n kéré sí rẹ̀ wọlé. Ìka kí ló dé tẹ́ ara àwọn ìka tí wọ́n dá síra tọ́mọ̀ dá sọ́rọ́ ẹ̀sìn lọ́dọ̀ ọ̀dọ́ kí. Kéwú yàtọ̀ sí wèé. La ilaha sallallahu alaihi wasallam. Wọ́n jìnnà bá.
Tó ní ìwọ̀n bá ní good morning, good morning náà ni. Tí o tó wá fẹ́ sọ pé sọ̀bá àlàkàyè, ó lè dààmú rẹ̀, ó lè ní sọ̀bá àlùfù. Ọbẹ̀ kí ọlọ́dún jẹ káàárọ̀ o. Lágbára láti jí láàárọ̀ ọ̀pọ̀ jẹ fúlù náà àti tàmís wọ́n jẹ ẹ̀wà. Ẹ̀wà kúta àwọn ẹ̀wà tí wọ́n ẹ̀wà kúta àwọn lẹ́lábà máa ṣe ẹ̀wà arúgbó tí wọ́n àwọn Sùdáàni lónìí wọ́n ní fúlù Sùdáàni yóò wá ní sọ̀bá àlùfù ẹ̀ka àárọ̀ ọ̀tẹ̀ wà lónìí. Wọ́n tọ́ra jọ lábọ̀ àgbà sọ̀bá àlùfù. Ó sì fẹ́ fi kéwú dààmú rẹ̀ ni. Tí wọ́n ti mọ̀ pé wọ́n kẹwàá láàárọ̀ yìí. Wọ́n máa lò nínú tó máa lò tó ṣe tí àdébí ò ṣe. Tàbí bá kí mo sókù la, ó lè ṣe tẹ̀kíbẹ́rẹ́tù márùn-ún sómi. Àwọn àlùbáńdìrì tẹ̀kíbẹ́rẹ́tù márùn-ún làdébí ṣe. Ó lè ṣe tẹ̀kíbẹ́rẹ́tù mẹ́ta sómi. Ẹ̀rọ ìka lẹ́nu àwùkárí ìṣàwùkárí. Nígbà tó da yóò bọ́ lòlò tẹ̀kíbẹ́rẹ́tù mẹ́rin ni ẹ máa ṣe. Allahu akbar ẹ̀sìn pé Fátíà, Allahu akbar ẹ̀sàsàlátù, Allahu akbar ẹ̀sàdúrà fóòkù, Allahu akbar ṣàdúrà fúnra rẹ̀ àtàrà yóò wá sálámọ̀ sí káàró. Wọ́n ló fi lélẹ̀, tọ́rọ̀ bá kí mẹ́ta wọlé nínú Islam, tó sì sàlá tẹ̀kíbẹ́rẹ́tù márùn-ún àlẹ́bí ṣe, wọ́n ló ní abájọ́ ojú mẹ́rin lọ. Ìdí èèyàn bá ṣe tí ò bá wá sí lánàá Ìsìlámù kankan bẹ́ẹ̀ nìkan kò sì bí díà. Àbẹ́yẹ pé èèyàn ní sìkà àlùbáṣẹ lẹ́nu ẹ̀dá ṣàdúrà ní ṣe àdébí náà pé èèyàn bẹ́ẹ̀. Ṣé irú àlùbáṣẹ ṣẹlẹ̀ sẹ́ kí dáàbò àwọn èèyàn wọ́n kí dáàbò ẹ̀rọ yẹn láyà lẹ́nu. Ọlọ́ọ̀gbọ̀n ọlọ́ọ̀ tó bá tó ojoojúmọ́ ti wọ̀. Irú súnà wo làwọn sàábé gbé wá tàbí òjú rẹ̀ wá? Àkàtà ló bá kiri. Àkàtì Umaru. Kódà ọjọ́ ayé dáa lónìí, táàmù 1441, Umaru ló gbé wá. Ànábì ọ̀tá. Ẹ̀dá tó ká sàdọ̀ ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا.